Thank you, sir. Ọba, ẹ káalẹ́ sir, àbí ẹ káàárọ̀ sir.
Ẹni kí n add yín up, kí lẹ fẹ́ bá mi sọ?
Ọlọ́run ní kẹ́ add mi.
Kí lẹ wí?
Kí máa add mi.
Wọ́n ní kí lẹ fẹ́ bá mi sọ tẹ́ fi sọ pé kí n add yín.
As in pé ó wù mí kí ní gbogbo ní kẹ́ add mi sẹ́. Mo tún máa ń wo live yín tipẹ́.
Ok.
Ó máa wù mí kí n máa ń ṣe live mi. Ó máa wù mí máa ń ṣe live.
Ok, ó kàn yín kẹ́ wá ganu sí orí live mi.
Ẹ ti get it, sir. Ó wù mí kí n máa ṣe live mi.
Kò sáyè yẹn bí.
Ọba, ọwọ́ mi ṣèṣì tẹ́ ni ọba, ẹ má bínú, ẹ má ṣépè fún mi. Ọba mi o.
Hello?
Hello.
Ẹ ṣe mistake tẹ request ni àbí ẹ ní nǹkan tẹ́ wá kí mi?
Ní kí n kí yín ní ẹ káalẹ́ sà.
Anybody tí Sàpọ́nà bá fẹ́ pa, kó má wàá kí mi mọ́. Mi ò nídìí kíkí anybody. Mi ò kí ń kí èèyàn. Mo hate kéèyàn máa kí mi. Ẹni tí request wà fún, ẹni tó bá ní nǹkan tó fẹ́ bá mi sọ, àbó ọlọ́rọ̀ kan tó lè kọ́ ayé lọ́gbọ́n, àbí o ní question tó fẹ́ béèrè, nǹkan tí platform yìí wà fún nìyẹn. Àbí o ní ọ̀rọ̀ kan tó lè sọ tó lè yọ owó fún àwọn ènìyàn. Àwa ò kì í sọ story ń bí. Platform mi ò kì í ṣe platform tí ẹnìkan máa wá jókòó sí tó máa máa wíre gbè. Tẹ̀kọ̀ máa jókòó síbẹ̀ tí ẹ̀ ní ní meaning nǹkan tẹ́ ń ṣe. We are here to learn. In this platform, we here to learn. We here to hear the international encyclopedia world tó ní meaning. Mi ò wá ṣeré ń bí. Tó bá dẹ̀ mọ̀ pé o lọ́rọ̀ tó fẹ́ sọ, o ní question tó fẹ́ béèrè, má send request síbí. Tó bá ṣe mistake send request, Sàpàná pa ẹ́ dànù. Tó bá ti mọ̀ pé o ti send request sí, tètè lọ wò ó kó yọ ara kúrò. Tí bá gbé wọlé, tó bá lọ wí kàntànkàntàn, èpè á pa á. Don't give me headache. Má disturb brain mi. Okay? Ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ ni kó send request síbí. Tó bá ní question tó fẹ́ béèrè. Bíbí ò kì í ṣe pálọ̀ yín tẹ́ fẹ́ wá máa fẹ̀ sí.
Ọba, ẹ káalẹ́.
Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi náà ni pé inú oṣù yìí téèyàn kọ́kọ́ tá a kọ́kọ́ mú báyìí nísìnyí, ẹ mọ̀ pé òní ni 3rd February, ó ti yé yín. As in, alákọ̀ọ́kọ́ náà, mo tẹ̀ kọ́kọ́ appreciate pé ẹ tẹ̀ kọ́kọ́ gbé mi wọlé lálẹ́, torí ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè tí yín?
Ẹ jọ̀ọ́ sà, mo need help ni sà.
Irú help wo nìyẹn?
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, mo ṣe freedom ní ìjẹta lọ́dọ̀ ọ̀gá mi ni.
Freedom kí nìyẹn?
Freedom panel beater, àwọn tó ń tún mọ́tò ṣe.
Wow. Congratulations.
Yes, sir. So mo ń try láti wá ààyè níbi tí màá ti máa ṣiṣẹ́ sà. So ibi tí mo wá rí, so wọ́n á ní pé kí n lọ mú change díẹ̀ wá. Meanwhile, kò dẹ̀ sí owó lọ́wọ́ mi. Mo sì fẹ́, mo dẹ̀ níbi tí àwọn ibi tí mechanic wà. So àwọn ibi tí mo wá rí, wọ́n á ní kí n lọ mú owó wá kí n tó join wọn sà. So mo dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn bó ṣe ń lọ pé mo ṣẹ̀ ṣe freedom, pé kí wọ́n jọ, pé tí mo bá ti ń ṣiṣẹ́, màá máa san fún wọn. Wọ́n dẹ̀ ní rárá. Mo dẹ̀ ní ìyàwó, mo lọ́mọ sà.
Bàbá yín ti kú ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ní bàbá mọ́?
Bẹ́ẹ̀ ni sà. Ìyá nìkan ló wà sà.
Ìyá yín náà ti lọ.
Ìyá dẹ̀ ti dàgbà, ìyá wà sà.
Mà ṣe o. Èló wọn náà wá ní kẹ́ mú wá?
Wọ́n ní kí n mú 50,000 wá sà.
₦50,000.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sí ojú yín.
Ah. Mi ò rò báwo lè ṣe ń rà pé mi ò wọn allow mi ò ní follower much. Àná gan mo ń follow yín, mo fẹ́ try láti get in, but mi ò.
Ẹ 300, 300 kíní lẹ ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tẹ́ máa dúró sí báyìí ló wá kùn sí.
Bẹ́ẹ̀ ni sà.
Èló lẹ ti wá rí nínú 50,000 náà?
Mi ò owó tó wà lọ́wọ́ mi náà ni èmi àti àwọn ìyàwó àti ọmọ mi fi ń manage sà. Bí kí n lọ síbi iṣẹ́, kí n lọ ṣiṣẹ́ ìta, kí n rí 5,000, 10,000. Mo dẹ̀ níyàwó, mo lọ́mọ.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín, àmín sà.
Báǹkì wo lẹ máa ń lò?
Mo ń lo OPay sà.
Ẹ yá pé account number yín.
Okay sà. 091, 91 sà.
91.
65.
65.
30.
30.
83.
83.
95 sà.
95. Saheed Idowu.
Bẹ́ẹ̀ ni sà.
Èló lẹ wá rí báyìí?
Very sà.
Èló lẹ rí?
Ah. Oh. Ẹ ṣé gan. Ẹ ṣé gan Ọlọ́run. Ah. Mo ti rí 50,000 sà.
Èló èló?
Ẹ ṣé gan.
God bless you.
Ah. 50,000 sà. Ẹ ṣé gan. Ah.
Ìyẹn ti lọ nìyẹn. Àwọn Holy Center ti approve yẹn nìyẹn. Àwọn Holy Center, bó ṣe wọn náà ṣe ń ṣiṣẹ́ wọn. Wọ́n ṣe gbé wá nìyẹn. Ìyẹn ti clear. Lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ rẹ̀ ló wà. Labalábá tó bá dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ á yá. Èmi yóò máa yọ̀ nínú Olúwa. Olúwa ṣeun tó fèrè síṣẹ́ mi.
Hello sir, ẹ káalẹ́ sir.
Ṣé ẹ ti lè sí ojú àbí ẹ tí lè sí ojú?
Mo lè ṣe ojú sir.
Bá ti lè sí ojú, ẹ sí ojú kíá.
Ẹ jẹ́ sá mò ń bọ̀ sà.
Torí àwa ò fi bẹ́ẹ̀ ráyè ẹjọ́ púpọ̀. Point. Àwa ní ọ, Ọlọ́run wa.
Èmi ni sà, ẹ káalẹ́ sà.
Àwa jẹ́wọ́ rẹ̀ pé ó mà yá àti ìrojú yín. Ẹ bí àìtí tẹ save. Tẹ bá ti tẹ fídíò yẹn máa tẹ save.
Ẹ káalẹ́ sà.
Ẹ fẹ́ wọnú kámẹ́rà ni. Kí lẹ fẹ́ bá wa sọ?
Rárá sà, ẹ káalẹ́ sà.
Kí lẹ fẹ́ bá wa sọ, woman? Time is going. Hello?
Rárá sà, mo ní.
Woman yìí ṣé wàá sọ̀rọ̀ àbí kí já yín dànù? Mo ní kí lẹ fẹ́ bá wa sọ, time is going.
Mo ní mo need help ni sà.
A ò gbọ́ yín, ohùn yín ti lọlẹ̀. Àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀ sí fóònù yín.
Mo ní help ni, mo need help ni sà.
Irú ẹ̀pù wo lẹ need?
Sà, ara ọmọ mi ó strong. Ara ọmọ mi strong láti bí ọjọ́ mélòó kan.
Bàbá yẹn ti Bàbá ọmọ yẹn ti kú ni.
Kò dẹ̀ sí, ẹ kò ní bàbá mọ́.
Ó mà ṣe o. Bíi pé kí lẹ fẹ́ wá ṣe fọ́mọ náà?
Sà, mo fẹ́ gbé lọ sí hospital ni sà.
Ó mà ṣe o. Ọmọ náà ti tọ́ ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 7.
7 years.
Bẹ́ẹ̀ sà.
Àti ọjọ́ mélòó tára ò ti yá báyìí?
Bóyá bí 5 days àbí last week Tuesday.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Tailor ni mò ń ṣe sà.
Kò wá ẹ wá ṣiṣẹ́ mọ́, ẹ lọ ṣọ́ọ̀bù mọ́ ni.
Kò síṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí a ṣẹ̀ ṣọdún tán.
Ṣé ẹ ti wá lọ́kọ míì tẹ́ ń fẹ́ ni àbí ẹ tí ì lọ́kọ míì?
Rárá sà, mi ò tíì lọ́kọ.
Bí èlò lẹ wá need báyìí?
Iye kíye tẹ bá lè fi ràn mí lọ́wọ́.
Ṣé tí bá fún yín ní ₦500 ṣé ẹ máa gbà á? Torí ẹ̀yin lẹ sọ pé yín.
Mi ò lágùn ni sà, iye tẹ bá lè fi ràn mí lọ́wọ́.
Èmi ò kí ń làágùn o. Ọ̀fẹ́ lèmi máa ń rówó. Àgbáyé ló ń san salary fún mi. Wọn ò dẹ̀ bí wọn eré kan má san. Orí bẹ́ẹ̀dì lèmi ti ń gbowó tèmi. Èmi ò kí ń ṣiṣẹ́. Mi ò làágùn. Èló lẹ need, arábìnrin? Time is going.
Tàbí 20,000 sà.
Ẹ ò nídìí ni.
Sà?
Ẹ ò nídìí.
Mi ò nídìí sà.
Ẹ̀yàn ńkọ́?
Mi ò ní.
Ó dáa. Ẹ ò lè ní. Ẹ ò dẹ̀ ní ní. Bó sọ pé o ò ní yẹn, o ò lè ní for life. O fẹ́ máa ṣe bọ́mọ Jésù àbí báwo? What do you mean? O ò nídìí, o mú mi ṣeré kàbí bàbí. Mi ò máa ráyè rádaràda. Mo ń bá ẹ sọ̀rọ̀ sọ pé o ò nídìí, ò lẹ́yàn. Kí ló fi bímọ? Ọmọ wọ̀ wá látòfurufú. Lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ rẹ ló wà. Labalábá tó bá dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ á yá. Èmi yóò máa yọ̀ nínú Olúwa. Olúwa ṣeun tó fèrè síṣẹ́ mi. Gbá gbogbo ògo. Jésù mi o.
Ẹ káalẹ́ sà o.
Ìbéèrè tẹ́ sọ pé ẹni kẹ́ lọ sí straight point ẹ o. Èmi ò kí ń ráyè ẹjọ́ tó pọ̀.
Ok sà. Mo lára kan lọ́jọ́ kan tí mo sùn.
Ẹ lọ sọ àlá yín fún pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín. Ẹni wá fẹ́ sọ àlá fún mi, ó máa sanwó. Mi ò kí ń rọ́ àlá ọ̀fẹ́ mọ́. Anything tó bá fẹ́ gbà lọ́wọ́ ọba Solomoni wá sanwó. Mi ò kí ń ṣiṣẹ́ ọ̀fẹ́ mọ́.
Hello? Hello, sir. Hello, sir.
Kí ni ìbéèrè yín? Time is going.
Ẹ
Ẹni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ kókó níbi táriwo wà. Kò sáyè ẹjọ́ ń bí. Àwa aráyè ẹjọ́. Àwa dẹ̀ ráyè story. Tó bá fẹ́ sọ àlá fún mi kí bá ẹ̀rọ is 100,000. Tó bá fẹ́ kí ríran fún ẹ is 100,000. Tó bá fẹ́ kájọ sọ̀rọ̀ ní DM is 100,000. Vision wa ti kọjá vision. Pẹ́pẹ́. You are from Kwara. You are from Kwara. Mo ti fún ẹ ní nọ́mbà látàárọ̀ message mi. Mo lè block ẹ dànù. Ẹ bá tún comment pé I'm from Kwara. Ọba àgbáyé fún ẹ ní nọ́mbà látàárọ̀. You don't owe message. Ò ń gbéraga, you are from Kwara. Ẹni tó bá rójú èrè mo rójú èrè Ọlọ́run. Ẹni tó bá rí ìbínú mo rí ìbínú Ọlọ́run. When I respect you, respect me. Àwọn ayélujára ló lẹ message, kì í ṣe èmi lẹ message. Bóyá àwọn ẹ̀wọ̀n lẹ message. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí platform yìí kò sí lè tí mi ò mọ̀. Tí n bá ẹ sọ̀rọ̀, tí bá ti bá ẹ sọ̀rọ̀ more than 10 years, mo mọ̀ ẹ́ tí bá rí ẹni comment section. Kò sí nǹkan tí ò sí lọ́pọlọ mi. Àbí tí n bá fẹ́ dá ẹ lóhùn, tí n bá fẹ́ ignore ẹ ọ̀tọ̀. Ayélujára lẹ message, kì í ṣe. Bóyá kẹ́ ẹ lọ sí nọ́mbà tẹ̀. Gbogbo fóònù mi mo wò, mi ò rí message ẹ. There is not your message here. Tó bá dẹ̀ fẹ́ message mi, wá send. Ẹ tó bá fẹ́ message mi, kì í ṣe pé kó lọ máa sọ pé hi, hello. Wàá send the full picture ibi tó ti yí ìdí, tó ti yí ẹ̀yàn, tó ti ṣe 360, wàá send ẹ̀ sí mi, màá rí. Kì í ṣe kẹ́ wá sọ arúgbó kẹ́ wá send ẹ̀ sí mi. Ta ló ráyè gbogbo yẹn? Tó bá fẹ́ send ẹ, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ ní díẹ̀, wàá kọ́kọ́ send the full video ẹ fún mi. Màá lè wo nǹkan tó fẹ́, màá lè wo ẹni tó fẹ́ fẹ́, bóyá ó fresh, bóyá corona wà, màá lè wo gbogbo ẹ̀. Tí bá lè wo kólúkàkú dira ẹ̀ mú, mi ò kì í fẹ́ ṣàkóṣàkó. Tí bá fẹ́ ṣe oore mi, mo mọ ní mo mọ. Àwọn odi kan ló wọlé yìí o.
Ẹ káàárọ̀ sà.
Wo send request, wo wọlé, o ò sọ̀rọ̀. So what, why are you here? Kí ló wá ṣe ń bí? Ṣé wọ́n rán ẹ wá ni àbí wá jẹ oyè olè fi dàn? Àbí who are you? O dé bí o sọ anything. Ṣé o fẹ́ kí kọ́kọ́ bàbá ẹ sọ̀rọ̀?
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Káàbọ̀, kí ni nǹkan tó fẹ́ bá mi sọ?
No, mo kàn fẹ́ kí ni pé ẹ káàárọ̀. Jẹ́ mo máa like.
Ṣé ẹ mute ní àbí wọlé sí? Ṣé ẹ mute ni Àbí èwo lẹ ṣe?
Mi mú tọ̀ network ni o, network ni.
Ẹ kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Mo ní mo kàn máa ń gbádùn yín ní sẹ̀bẹ̀ máa ń sọ̀rọ̀ everything. Mo ti wá láìfi yín náà rí ẹ̀yin ẹlòmíì ló bá mi sọ̀rọ̀. So mo ní kí n kí yín.
Gbogbo nǹkan tẹ́ sọ yìí báyìí, ọ̀nà wo ló fẹ́ gbà yọwọ́ fèmí?
Wàláì mo máa like wàláì.
Ẹ sí kámẹ́rà yín náà.
Ok, ẹ kí n tọ́ náà mọ́ bọ̀.
Ìdí tẹ́ fi tálákà ní Nàìjíríà, ẹ máa waste time yín lórí nǹkan tí ò ní ìtumọ̀. Hello, mo kàn ní kí wá kí ẹ ní. Ẹ̀hẹ́n, kí ni ẹ ní í ṣe pẹ̀lú ìgbésí ayé mi? Kí wá kí mi tí mo kú ní àbá ara mi.
Sí ọkàn. Mo appreciate kò sí.
Woman, if you want to appreciate me, appreciate me to me with money, not with mouth. Wetin concern me about appreciation?
Ti gbọ́ sá.
Ṣé ẹ ti marry?
No, single mom ni.
Ṣé ẹ ti marry? Ọmọ mélòó lẹ bí?
No.
Ọmọ mélòó lẹ ní?
Ẹyọkan.
Ìlú wo lẹ ń gbé?
No, mo wà ní Libya.
Libya lẹ ti bá mi sọ̀rọ̀ yìí báyìí.
Bẹ́ẹ̀ ni sá.
Ìgbà lẹ ń bọ̀ ní Nàìjíríà? Woman yẹn, níbo ló dúró sí kiri? Ṣé network kò sí ní Libya ni? Mi ò máa ráyè. Tẹ bá ti ready, ẹ lè wọ DM mi wá ká jọ sọ̀rọ̀. Tẹ bá ti ready, kẹ́ wọ DM mi wá ká jọ sọ̀rọ̀. Ẹ ń disturb mi. Mi ò ráyè kí network máa ṣe kàkàkàkà. Ṣé ẹ la fẹ́ jẹ? Lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ rẹ ló wà. Labalábá tó bá dìgbò lẹ̀gùn aṣọ rẹ̀ á yá. Èmi yóò máa yọ̀ nínú Olúwa.
Ọba.
Ẹ káàbọ̀ o, kí ni ìbéèrè yín?
Ṣàlàáfíà lẹwà. Ìbéèrè mi ni pé kí ló máa ń fà á tí ó fi jẹ́ pé àwọn ọmọ tó wà lẹ́kọ̀ọ́ yìí, okó kan ò ká wọn nídìí mọ́?
Dáadáa ní sẹ́.
Kí ló fà á? Ṣé poverty ni àbí systemic failure?
Àwọn bí èwo lẹ lè fi ṣe àpẹẹrẹ?
Daddy, can you put my hands for me? Daddy?
Àwọn mélòó lẹ ti dó tẹ̀lé fi ṣe àpẹẹrẹ?
Wọ́n pọ̀ o, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan.
Bóyá ṣé wọ́n wà ní comment section, bóyá kí n gbé wọn wá sókè kí wọ́n lè wá explain nǹkan tó fà á.
Wájú.
Daddy.
Ẹ̀ ń disturb wa níbí. Èló ni màá ro nínú oore tí bàbá ṣe? Èló ni kí n ro nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun. Èló ni kí n ro? Àfi kí n sá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun. Èló ni kí n ro? Àfi kí n sá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun. Èló ni kí n ro? Àfi kí n sá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun o. Èló ni kí n ro?
Àgbègbè sá máa dúpẹ́. Hello. Ó máa sáré ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ tàbí ọtí rẹ̀, the time is going. Èmi ò fi bẹ́ẹ̀ ráyè o. Bóyá ẹni tó bá fẹ́ lọ́rọ̀ gidi tó bá fẹ́ sọ kó send ẹ̀ láti comment, kó sọ sí comment section. Gbogbo àwọn ọmọ yahoo ló send request jọ síbi.
Kábíyèsí o, ọba mi o,
Kí ni ìbéèrè yín?
Ọba mi o, ẹ káalẹ́ sà o,
Ṣé ẹ ní ìbéèrè àbí ẹ ní ìbéèrè?
Ẹ káalẹ́ sà.
Ẹ lọ máa kálẹ̀ yín ní comment section. Ẹ wọ́n pé mi ò ráyè kíkí. I hate greeting. Go straight to your point. I don't have time.
Nobody to follow me, feel my pain, I keep passing.
Hello, ẹ kálẹ́.
Kí ni ìbéèrè yín?
Ọba mi o, ẹ kalẹ́.
Kí ni ìbéèrè yín?
Ìbéèrè tí mo fẹ́ bi yín ó pọ̀. Ìbéèrè mi dẹ̀ lọ báyìí pé ẹ sọ ọ̀rọ̀ kan nípa pé àdúà ìdí rẹ̀ bẹ́ẹ̀ lásán ni. Torí ọ̀rọ̀ yìí ó ti di nǹkan tó jẹ́ pé ó ti ba ẹ̀sìn gan jẹ́ mẹ́mi lọ́wọ́. Torí ẹ̀yin tí mo sì ń tẹ̀lé ni, torí ẹ̀yin mò ń tẹ̀lé. So ohun tí mo fẹ́ béèrè gangan ni pé ṣé àdúà ń gbà ni àbí ìjẹnuwú jẹ́ according to bẹ́ẹ̀ ṣe pé ni? Àbí ká sọ pé nẹ́tíwọ́ọ̀kì ló fẹ́ wá ni torí kò yé mi wàláì. Ohun tí mo fẹ́ bi yín nù.
Ṣé ṣé question Ṣé question ẹyọ kan ẹnìkan lẹ́ní ní àbọ̀ ìtòkù?
Òun nìkan tẹ́ bá ti dáhùn ìyẹn gangan ní tí mo fẹ́ béèrè ò lè mọ́.
Ẹ lọ sí YouTube mi kẹ́ lọ gbọ́ èsì ẹ̀.
Ọba Solomon, òṣì lẹ́ ń ṣe tẹ́ ẹ bá rẹni sọ fún.
Ìwọ tó bá ti gbé wọlé tó bá ti sọ̀rọ̀ tí bá ti yọ ẹ́ bá máa block ẹ̀ dànù. Mo sọ pé ká má máa fún mi ní headache. Ìwọ tó bá mọ̀ pé o ready àti sọ anything, don't come up here, man.
Ọba o, salam aleikum.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè?
Salam aleikum bàbá.
Ẹ káàbọ̀, kí ni question yín?
Àbọrúbọyè o.
Hello, hello ọba.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbàlẹ̀. Ìbéèrè mi pé ṣé àwọn Christian tó ní church yẹn ṣé.
Anybody má béèrè nípa Christian lọ́wọ́ mi. I don't want to hear about Christian. Èèyàn méje la fẹ́ ṣoore fún lálẹ́ yìí tẹ́lẹ̀. Bọ̀ rádaràda yín ti wá pọ̀ báyìí. Postpone ẹ̀.
Hello, Ọba Solomon.
Ṣe rádaràda ní comment section.
Ẹ káalẹ́ sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé ọjọ́ ìkẹyìn tí àwọn Mùsùlùmí máa ń sọ pé ọjọ́ ìkẹyìn wà, ṣé ó wà, ṣé ẹ nígbàgbọ́ sí lóòótọ́ pé ọjọ́ ìkẹyìn ó ń bẹ, ọjọ́ tí gbogbo ayé ó parẹ́, tí ò ní sí, torí wọ́n ní ọjọ́ yẹn, má sá, wọ́n ní ọjọ́ yẹn, kí lẹ wí sà?
Mi ò gbàgbọ́. Wọ́n ní mi ò gbàgbọ́ nínú ẹ̀.
Ẹ̀hẹ́n. Kí nìdí sà? Torí mo fẹ́ mọ̀ ìdí yẹn ni sà.
Torí pé èmi ò mọ Ọlọ́run, mi ò mọ ẹni tó ń jẹ́ Ọlọ́run. Ẹni tó bá gbàgbọ́, ẹni tó bá mọ Ọlọ́run ló máa gbàgbọ́ nínú ọjọ́ ìkẹyìn.
Okay, okay, kò sọ́lọ́run báyìí.
Èṣù lèmi mọ̀.
Okay, èṣù lọ́lọ́run.
Èṣù lèmi mọ̀ sẹ́, mo ní mi ò mọ Ọlọ́run.
Okay, ṣé ọ̀tọ̀ lèṣù, ọ̀tọ̀ lọ́lọ́run àbí?
Lọ́dọ̀ ti tèmi, èṣù lèmi mọ̀. Lẹ́yìn èṣù mi ò mọ anybody.
Ah, but mo wá fẹ́ bèèrè nǹkan kan. Gbogbo nǹkan tá à ń rí ní ayé yìí, ṣèbí ẹnìkan náà ló wà ní kápá everything, àbí?
Anybody ò lè wà ní kápá anything.
Ah.
Ẹ woman, ẹ káàbọ̀, sí àlàáfíà lẹ wà?
Adúpẹ́, ṣe wà pa.
Dáadáa ni. Ṣé ẹ fẹ́ fún wa lówó ni àbí ẹnì kan tẹ́ fẹ́ bá wa sọ, àbẹ́ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè?
Èló lẹ need?
Ìbá lè rí 10 million máa láìpẹ́.
Lẹ́yìn fi 10 million ṣe?
Mo fẹ́ ná ni.
Irú níná wo lẹ fẹ́ ná?
Tó bá dọ́wọ́ mi ni màá tó mọ̀ bí mo ṣe fẹ́ ná.
Torí ká ní pé mi rí 10 million báyìí, irú níná tèmi fẹ́ ná, mo lè ṣàlàyé fún nǹkan tèmi fẹ́ fi ṣe.
Ṣé nǹkan tẹ́ fẹ́ béèrè gan kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àbó sì ní nǹkan special kan tẹ́ sì fi bá mi sọ?
Mo kàn request mi mọ̀ pé máa gbé mi sókè. So nice to be here anyway. Ẹ take care.
Bàbá like olóyìnbó.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà o.
Kí mo lè ṣe fún yín?
Ẹ tẹ̀sí kọ́kọ́ dá wa lóhùn náà. Ah.
Lọ máa béèrè yẹn lọ́wọ́ Google ní comment section. Tó bá ti dé, mo ti sọ fún yín, kì í ṣe ìgbà 100 mo sọ. Mo ní wọn kì í sakọ lórí live mi. O ò lè ganu síbi. Bíbí ò kì í ṣe pálọ̀ ẹ̀. Débí kó sọ ọkọ tó fẹ́ sọ kó padà síbi tó ti ń bọ̀. Kò sáyè ẹjọ́ wẹ́wẹ́ níbí yìí. Kò sáyè ganuganu òfò ń bí. Go straight to your point. Tí o bá lè, tó bá mọ̀ pé o ní nǹkan tó fẹ́ bá mi sọ, má wá sókè níbí.
Bàbá Solomon,
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
ẹ káàárọ̀.
Oh.
Lọ́sẹ̀ tí mi fẹ́ béèrè, ẹni èèyàn ò mọ̀ Ọlọ́run. Ẹ̀yọ̀ ta ló dá ayé, ta ló dá ọ̀run?
Ọ̀run ló mẹ́ni tó dá àwọn ayé ló mẹ́ni tó dá àwọn mẹ́ni tó dá. Ṣé ẹ tún ní question mi?
Lọ́sẹ̀ kan tí mo fẹ́ béèrè ni.
Lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ rẹ̀ ló wà. Labalábá tó bá dègbò lẹ̀gùn aṣọ rẹ̀ á ya.
Kálẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè tí yín? Time is going.
Ìgbà tẹ́ sọ pé ẹ̀gbọ́n Ọlọ́run, ta ló dẹ̀yìn?
Òbò ìyá mi ni mo ti jáde.
Ta ló wá dá mummy yín?
Òbò ìyá ẹ̀ lòun ti jáde.
Ọlọ́run náà ló dá yín náà.
Wàá sọ pé Ọlọ́run ló dá ẹ̀yin. Inú òbò lèmi ti jáde, wọn ò dá mi.
Ẹ̀ tí daddy yín ò bá bá mummy yín sùn, tọ́lọ́run ò bá fàṣẹ sí i, kò lè di ẹni débi pé ó máa di tó fi máa di ọmọ tó fi máa bí ẹ̀yin.
A jẹ́ wípé Ọlọ́run tó ń fàṣẹ sí wípé kó ń dó wèrè lójú títì, tó dẹ̀ mọ̀ pé wèrè ò rówó fi tọ́jú ọmọ, á jẹ́ pé Ọlọ́run yẹn ti ya wèrè ni.
Ah, Ọlọ́run ò ya wèrè.
So nobody, anybody will fàṣẹ sí anything. We are a plant. Plant ni wá, irúgbìn ni wá. Bàbá ẹ̀ dó ìyá ẹ̀, tí bàbá ẹ̀ ò bá dó ìyá ẹ̀, Ọlọ́run ò lè, Ọlọ́run ẹ kò sí bó ṣe fẹ́ dán ọmọ. Kò lè possible.
Ẹ̀ Ọlọ́run náà ló máa fàṣẹ sí náà tó.
Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀, ó sì wà lára wa naturally ni. Kò sí nǹkan tó yẹ pé Ọlọ́run fàṣẹ sí kíní kan. Kò sí nǹkan tó bá wù mí kí bí ọmọ 1 million má bí. Tó bá wù mí kí bímọ rárá, mi ò ní bí. So don't talk about God here. So do you have any question again?
No, sir.
Bye for now. Ọlọ́run ló fàṣẹ sí mẹ́ tó bá ẹ̀ sọ yìí. Ọlọ́run ló fàṣẹ sí pé kó ya tálákà rí. Àbí Ọlọ́run ló fàṣẹ sí fún káwọn kan káwọn dolówó. Ẹ má jẹ́ kó rí yín lọ pé ẹ kú sí tálákà, ẹ má lọ jára yín kíákíá. Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Nǹkan tí mo fẹ́ béèrè ni pé mo máa ń follow yín lórí Facebook nígbà kan, mo dẹ̀ nígbà yẹn mo rí pé ẹ ní church. So tẹ bá dẹ̀ ní church, tẹ́ ń pastor church. So I want to know, and ẹ dẹ̀ nísìnyí ẹ dẹ̀ ní kò sí Ọlọ́run. So what, kí ni nǹkan tí ẹ̀ ń ṣe ní church ní gbogbo ìgbà yẹn?
Mo ń ṣe business ní ṣọ́ọ̀ṣì ni, mo sì ní ṣọ́ọ̀ṣì kan tì sí. Mo
Okay, now I get you.
ń ṣe business ní ṣọ́ọ̀ṣì.
All right, okay, sir.
Bye for now.
Well, sir.
Ìbéèrè tí yín, time is going.
Mo ní díẹ̀.
Bí bá ti débí ò tètè sọ̀rọ̀, mo já ẹ̀ dànù nìyẹn. Wọn kò sáyè rédèrèdè bí. Ọ mi ò mọ lówó, mi ò mọ tálákà. Mo débí ò tètè sọ̀rọ̀, mo yọ ẹ́ dànù.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Èmi kàn fẹ́ kí yín ní pé ẹ kú iṣẹ́ o, mo ń enjoy program. Lóòótọ́.
Lọ máa kíra ẹ ní comment section, wọn kì í kí mi. Come here and ask question. If you don't have any question, don't greet me. I don't need your greeting. Your greeting is wasting of time for me. I don't have time for that. Go straight to the point. Hello?
Ẹ kú ojúmọ́.
Kí ni ìbéèrè tí yín?
Mo fẹ́ béèrè wípé lẹ́yìn ọjọ́ tí a ṣe live yẹn, ṣé Ọlọ́run fi ara ẹ̀ hàn yín àbí ẹ tí ì pa bá Ọlọ́run pàdé?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọlọ́run tí ó dá yín,
Anybody ò dá mi.
tó mí èémí ìyè sínú yín.
Anybody ò mí èémí ìyè sínú mi.
Ǹdà, kò sí wàhálà. Ṣùgbọ́n n tẹ́ ẹ sọ lọ́jọ́ yẹn, iṣẹ́ ń bọ̀ lé lórí o. Èèyàn kan ti text mi lára àwọn tó wà níbí.
Ok, ó ti mú arọ wá bá yín àbí?
No, ẹni yẹn ní stroke ni, but mo ń expect call wọn.
Ó dẹ̀ ti rìn lẹ́sẹ̀kẹsẹ̀ àbí?
Mo ń expect call wọn, wọn ò tí ì pè mí.
Ẹjọ́ tí a bá ti rí oní stroke, a máa invite yín. So ẹ̀yin tẹ́ wà ní comment section, sí ààrẹ ni tó ní stroke sílé, pásítọ̀ kan ló wà níbí tó sọ pé òun lè wo oní stroke. Òun máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé oní stroke, ẹni ẹ máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Sí ààrẹ ni tó ní oní stroke àbí ẹni tó rí afọ́jú àbí adití sílé, Kó sáré send request, kó comment wípé ah, mo ó wà o, kì í sáré gbé ẹ wá sókè kan sáré sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀. Ìwọ tó sọ pé bẹ́ẹ̀ nìyẹn, tí bá gbé ẹ wá sókè tí ò bá sí ojú kó fi ẹnìyẹn hàn, ìpè á pa á dànù. Nǹkan tó máa ṣe fún ẹ ò ní láìkì mi mọ́. Hello, ẹni tẹ́ sọ pé ó ra ó yẹ ẹ arọ tẹ́ni sílé dà. Bó ṣe wá sókè ó máa lùgbàdì ayé ni. Ẹni tó bá mọ̀ pé pásítọ̀ yẹn ò jókì o, ẹ ló ẹ sí náà kàbẹ́ ẹ̀ tí ó fi tanná lé ní ni ṣèbí ẹ tanná lọ́jọ́, ṣèbí ẹ sí, ṣèbí ẹ tan jẹ́ ẹ̀ lé ní.
Kò sí iná, but màá lo kí ni wọ́n ti ń pè é sí.
Pásítọ̀ eléyìí ò jókì, wọ́n serious gan o. Tàbá rẹni tó ní orí stroke sẹ́gbẹ̀ẹ́ ní sísísísísì. Àwọn eléyìí máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀ ní o, ọ̀rọ̀ pọ̀ nínú wọn o.
Bíbélì ní ó ní èmi ó máa gbé inú yín, ẹ̀yin náà yóò gbé inú mi.
Ẹ̀yin yóò sì máa gbé
Bẹ́ẹ̀ ni. So kì í ṣe ènìyàn ló fẹ́ ṣe bí kì í ṣe Ọlọ́run.
Kò sí Ọlọ́run. Ẹ̀yin ènìyàn wọ̀nyí kílẹ̀ tó ń dúró ṣe. So tó bá mọ̀ pé ẹnu pọ̀, ta ló ní ẹni tó ní afọ́jú sílé àbí adití àbí arọ? So àbí ẹni tó ti ní stroke? So kó send request àbí kó comment pé mo ní o. Màá gbé ẹ wá sókè wá sí fídíò ẹ. Bàbá ẹ máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa rìn kẹ́nìyẹn. Èmi fẹ́ tìpasẹ̀ yín gbàgbọ́. Ní ṣọ́ọ̀ṣì Zion wọ́n máa ń kọrin kan. Ẹ bèrè pé báwo ni wọ́n ṣe ń kọrin náà.
Báwo náà ṣe ń kọ́?
Jẹ́ káyé lè tí pa wá mọ́ o. Jẹ́ káyé lè tí pa wá mọ́ o. Olúwa ọba ìyè. Jẹ́ kí ayé lè tipasẹ̀ wa mọ̀ ọ́, Olúwa ọba ìyè. Mo fẹ́ tipasẹ̀ yín mọ Ọlọ́run torí mi ìmẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Okay.
So a ní ìdí afọ́jú àbí adití ní comment section. Ìwọ tó bá ní wọn sílé jọ ẹnìkan péré ni. Tí bàbá yẹn bá ti lè wò ó sàn, kò sí nǹkan tó ń jẹ́ àwọ̀ ìjọmọlúwàbí mọ́, mo cancel ẹ̀ dànù. Ṣọ́ọ̀ṣì àwọn ìjọmọlúwàbí yẹn tí mo kọ́ fún ìjọmọlúwàbí yẹn, mo máa fún yín kẹ́ lọ́ fi bẹ̀rẹ̀ ẹ̀sìn yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti di tiyín nìyẹn, mo fún yín láyé àtọ̀run. Èmi fúnra mi, abẹ́ yín ni màá ti jọ́sìn sí tí màá fi kó láyé. Mi ò ní kankan, mi ò ní ṣe, mi ò ní pera mi ní pásítọ̀ wòlíì, abẹ́ yín ni màá ti máa ṣe olùṣọ́ àgùntàn títí màá fi kúrò láyé. Ó tán. Mo kàn ń wá ẹni tó máa tọ́ mi sọ́nà ni, ẹni tó máa jẹ́ kí n mọ Ọlọ́run tó èmi mọ Ọlọ́run. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ta ló ní arọ sílé, ta ló ní afọ́jú sílé, ta ló ní oní stroke sílé, kí bàbá yìí bá wa sọ̀rọ̀ sínú ayé ẹ̀ kan rìn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yé jàre, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé. Hello arábìnrin, arábìnrin yìí, ẹ tètè pọ́nra yín lé mi mà gbádùn. Tí bá fẹ́ ṣèpè sọ èèyàn mi ẹ̀ níwojú, bó bá wọn kó jẹ́ president, màá sọ̀rọ̀ sí ẹ anyhow, kò sí nǹkan tó máa ṣe.
Wòlíì.
Ẹ kálẹ́. Ẹ kálẹ́.
Yusuf. Wòlíì.
Yusuf, can you hear me?
Mo ń dá yín lóhùn.
I hear you.
Ẹ bá wa sí kámẹ́rà, ẹ bá wa sí kámẹ́rà yín.
Alpha, I'm from Maiduguri.
Do you have any stroke person there, or you yourself, or you have anybody that cannot see?
No, I'm just only me.
Eh?
I'm from Maiduguri.
Okay, what can we do for you?
I see you in social media. I want me to pray for me.
Okay, may we play, abi?
Pray, pray.
Me, I know they pray. Oh, I be herbalist you.
Pray for me now.
No, if I hear.
You,
No, if I hear.
yeah?
There is no what I can use to consult Ifa here.
You are Ifa?
Yes, I dey do Ifa now. I have Ifa.
Okay, I just say you wòlíì.
No, I'm not be wòlíì o. I be herbalist.
Okay.
Kai mana addu'a, kai mana addu'a.
Na prayer, I can only pray for you in traditional way.
No, I like Muslim as a Christian.
Oh, me, we not Christian here, not Muslim. We be herbalists here.
Yes, okay, that is good. That is good.
Yusuf Hamzat.
Yes.
Ah! Ṣé kò wá sí afọ́jú kankan níbí yìí ni? Kò sí arọ kankan níbí yìí.
Eh, okay.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ, yẹ́ ẹ lè ṣe nǹkan míì ni?
Òun náà ni mo fẹ́ sọ fún yín pé so, àwọn bí arọ, bí afọ́jú, àwọn nǹkan tẹ̀ ń dárúkọ yẹn, ó kàn ó ń pa mí lẹ́rìn. Torí mo mọ̀ pé àwọn ẹlòmíràn ní ìṣòro nínú àgọ́ ara wọn tó tún yàtọ̀ sí gbogbo tẹ́ sọ.
No, èmi wá nǹkan tí àwa máa rí tó ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ máa sì sọ tí gbogbo àgbáyé máa rí, kì í ṣe afọ́jú.
So ẹni ẹni tó ní, okay, mo ń gbọ́ yín.
Ẹ má worry. Olúwafẹ́mi.
Ẹ káalẹ́ sà.
Ọba Sólómọ́nì.
Ẹ Ẹ káàbọ̀. Ṣé ẹ ní ẹni tá fẹ́ fi ṣe experiment síbẹ̀ yẹn ni?
Bàbá àgbàlagbà.
Ẹ káàbọ̀. Ṣé ẹ ní ẹni tá lè fi ṣe experiment síbẹ̀?
Ah, kò sí much, kò sí much bàbá. Mo kàn fẹ́ kí yín ni.
Ok.
So mo máa ń gbádùn ètò yín, mo máa ń gbádùn program yín.
Ó ti yé mi bẹ́ẹ̀. Ẹ ẹ mú Ṣé ẹ ní ẹni tí ẹ lè fi ṣe experiment síbẹ̀?
Ẹ káalẹ́ sà. Láti Èkìtì mo ti ń bá yín sọ̀rọ̀.
O ò tí ì lè sí ojú, mi ò kí ń bá rí àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹni tó bá lè sí ojú, tá a máa rí ẹni yẹn, bóyá ó yarọ ni o, bóyá ó ní stroke ni o, tá a máa ní kó kọ́kọ́ rìn tí ò ní lè rìn. Lẹ́yìn tí a bá gbàdúrà fún tán kó wá rìn. À, ìjọmọlúwàbí títí tiẹ̀ o. Hello.
Hello.
Ẹ jọ, kí lẹ wá sí ń bí? Àwọn ọmọ yahoo yìí, mi ì fẹ́ máa bá wọn rìn, mi ò fẹ́ máa bá wọn sọ̀rọ̀. Wọ́n ti fagbó, wọ́n ti orí wọn ti yí. Wọ́n bá send request bí wọ́n bá dókè, wọ́n bá wọn máa jó fọ̀n, wọ́n máa jó kò àti sọ̀rọ̀ wàhálà. When wait, but ṣé ẹ̀yin ẹ ò ní ẹ ládùúrà tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀ fi yàyàn ní wèrè?
Ọlọ́run kì í ṣe ibi.
Mo bá fẹ́ra mi ṣe experiment.
Ọlọ́run kì í ṣe ibi.
Amos Alabi, ṣé ẹ ní àwọn tẹ́lẹ̀ fi ṣe experiment síbẹ̀?
Mi ì ní o, mi ì ní.
Ẹ̀sẹ̀ yìí ní béèrè tẹ́fẹ́ wá béèrè ni.
Mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè.
Okay, go on.
Ẹ káàárọ̀.
Oh.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ̀bùn tọ́lọ́run fún yín, ṣé àwọn òbí yín ni náà ti mọ̀ láti ilẹ̀ pé àkàndá èèyàn lẹ jẹ́, àbí fúnra yín lẹ sọra yín dàkàndá èèyàn? Ẹ mọ̀, èèyàn máa ń wá agbára tó fi máa sọra ẹ̀ di àkàndá èèyàn, àbí àti kékeré yín?
Well, kí ló ń jẹ́ àkàndá èèyàn? What's the meaning of àkàndá?
Ẹ mọ̀ túmọ̀ àkàndá èèyàn?
Mm-mm.
Ọba, ẹ mọ̀ túmọ̀ àkàndá èèyàn?
Àkàndá èèyàn, ẹ mọ̀ pé iṣẹ́ rí àwa Áfíríkà, àwọn kan tó pọ̀ tí a ń sọ tí ò ní ìtumọ̀. Àkàndá ènìyàn lọ́dọ̀ títí wa, àwọn arọ ló ń jẹ́ bẹ́ẹ̀, bàbá fọ́jú. But ní àwọn Yorùbá, wọ́n lọ ẹni tó bá jẹ́ ọmọ special, àwọn ọmọ tó jẹ́ pé alágbára ọmọ náà pè lákàndá.
Bẹ́ẹ̀ni, ibi tí mò ń lọ nìyẹn.
Ẹ̀hẹ́n, the word àkàndá does not exist. So kò sí nǹkan tí mo fi yàtọ̀ sí ẹ̀yin, kò sí nǹkan tí ẹ̀yin fi yàtọ̀ sí.
Ah, ó yàtọ̀, ó yàtọ̀, ìyàtọ̀ wà.
Research ló pọ̀ jura lọ. So research tí olúkálùkù ń gbá ló máa wà professional lé. From example, ẹ ṣe wà ní nísìnyí, ìmọ̀ iṣẹ́ tẹ́ ń ṣe nídìí iṣẹ́ yín, àkàndá ni yín. Ní ìdí iṣẹ́ tèmi, nǹkan tí mo special lé, àkàndá lèmi. Nídìí iṣẹ́ pásítọ̀ yìí, àkàndá ni òun. Nǹkan tí èmi àtẹ̀yin ò bá ti mọ̀, ó máa jẹ́ kàyé, ó máa jẹ́ miracle fún wa ni.
But wọ́n tún máa ń sọ fóbìí míì láti ilẹ̀, láti kékeré ọmọ pé à, òbí o, ọmọ tó bí yìí o, àkàndá èèyàn ni.
Ẹ wọ́n lè máa sọ ìjọsìn ìjà, èmi kàn ká sí pé àsọdùn lásán, kò ní ìtumọ̀ sí mi. Because the more you learn, téèyàn bá ṣe learn tó láyé ló máa ṣe ní ọgbọ́n tó. And then ẹni tó bá fẹ́ gbọ́n láyé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè máa tọpinpin nǹkan. Ẹni tó bá jẹ́ wípé, for example nísìnyí, bóyá ọba ìlú kan sọ̀rọ̀, ọba ló sọ, ó ti sọ náà nìyẹn, àwọn onídàá tí máa wádìí ẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò lè gbọ́n. Ẹ̀ tí ọba bá sọ, ẹ máa tún wá lọ sọ́dọ̀ àgbà míì. Ẹ máa kọ́kọ́ béèrè lọ́wọ́ kábíyèsí yẹn pé ẹ má bínú sà o, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question lọ́wọ́ yín? Tó bá jágbe mọ́ yín pé ẹ̀yìn tá ló fẹ́ béèrè question sí lọ, wàá tún wá wá àgbà míì, wàá tún lọ béèrè pé ọba kan sọ ọkọ̀ bàbá bàbá ṣé lóòótọ́ ni? So ibi tí
But láti kékeré yín lẹ ti.
Yes, àti kékeré mi mo ti ní kíní yẹn pé láti máa tọpinpin nǹkan. Mo dẹ̀ máa ẹ̀hẹ̀n, tó bá dẹ̀ fẹ́ tọpinpin nǹkan, o gbọ́dọ̀ fi ara ẹ̀ jì. Irúfẹ́ pásítọ̀ tó wà níbí nísìnyí tó sọ pé òun lè wo afọ́jú sàn ẹ̀sìn, tó bá sọ pé òun lè jẹ́ kí èèyàn fọ́jú ìsìn, èmi lè fojú mi ṣe experiment kí sí ojú mi ti báyìí kó bá mi gbàdúrà sí kó fọ́. Ẹ̀hẹ̀n. But ẹni tó bá ń bẹ̀rù kò lè ṣe experiment. Àwa fara wa jí experiment ni, afárá wa jì fún ni. Bí wọ́n ṣe wà yìí, wọ́n ti gbé mi wọlé orò rí. Nígbà tí èmi àtàwọn olóró kan jọ fọ́ǹbù wípé orò ò lè pa èèyàn, pé wọ́n kàn fọ́ǹbù. So ìgbà tó ń dẹ̀ gbé mi wọbẹ̀ tí kankan ò ṣe mí, mo tún jáde. So ilé ayé experiment, èmi máa ń like kí n fi ra mi ṣe experiment nǹkan. So tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn wọn á lè sọ wípé à, ọba Solomoni o, ìgbà tó fojú di nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n á lè kẹ́kọ̀ọ́ látara mi. But nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ tí a ò tí ì rí ẹ̀rí àrídájú, irúfẹ́ pásítọ̀ tó ń kàn wá síbí ìsìn tó ń lòun àwọn lè wá afọ́jú, àwọn lè ṣe gbá, àwọn lè ṣàwò.
Ẹ ṣé.
Nǹkan tó ń sèvù wọn lọ́wọ́ mi ń sìn ni torí pé ọ̀nà wọn jìn. Tó bá jẹ́ pé Èkó ni wọ́n wà ní àbí Ògùn State, mo máa délé wọn lọ́la, máa kó àwọn afọ́jú lọ síbẹ̀. So tí bá wá débẹ̀ tí wọ́n bá lè lajú afọ́jú yẹn, mo máa gbowó mọ́tò mi lọ́wọ́ wọn, owó tí mo fi wá wọ mọ́tò wá síbẹ̀ àti owó ìrìn ẹsẹ̀ mi, wọ́n máa san, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa arrest wọn. Yes, bí mi ṣe máa operate nìyẹn. But wọ́n ti sọ nísìnyí wípé táwa bá rí anybody lórí life yìí tó jẹ́ afọ́jú àbí stroke àbí adití àbí arọ, wípé àwọn lè sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀ tó dẹ̀ máa dìde.
Ó dáa, ṣé tálákà tí ò náwó lọ́, wọn ò lè gbàdúrà fún kó rí ìyanu owó lọ́la?
Ẹ̀hẹ́n, ṣé rí ti ọ̀la yẹn, ìyẹn a ò ní lè mọ bí tá a ti fẹ́ ṣe investigate ẹ̀. Ṣé mọ̀ wípé mo máa ń like nǹkan kan? Ṣé mọ̀ pé nígbà tí mo pe dictation fún àwọn aláwo, mo bẹ̀rẹ̀ sí í dé igbá fún wọn. Ṣé mọ̀ pé àwọn kan wá sọ wípé ó jọ, ó dàbí. Wọ́n ní mi ò fẹ́ ó dàbí, mi ò fẹ́ ó jọ pé, sọ pé nǹkan báyìí ló wà ńbẹ̀. Ẹ̀hẹ́n. So irúfẹ́ nǹkan tá fẹ́ confirm nísìnyí, ẹlòmíì nísìnyí orí lè máa fọ́. Tó bá gbàdúrà fẹ́ nìyẹn, ẹni yẹn ó lè jẹ́ irọ́. But nǹkan míì tí a tún lè tún béèrè lọ́wọ́ wọn ni wípé ṣé bí ẹ ṣe wà yìí nísìnyí, ṣé ẹ lè sọ, ẹ lè bọ́, ṣé mọ̀ pé Èlíjà bá Ọlọ́run sọ̀rọ̀ wípé kójò má rọ̀ fún odidi ọdún 3? So now, ṣé níbi tẹ́wà yìí nísìnyí, ṣé ẹ lè bá Ọlọ́run sọ̀rọ̀ wípé kójò rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí báyìí?
Ògo ni fún Ọlọ́run. Ṣé rí, a kì í dán Ọlọ́run wò. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run kì í ṣe ẹni tá a máa ń dán wò. Ó pè wá ká wá ṣiṣẹ́ òun. Àwọn tí ayé ń pọ́n lójú, àwọn tí ayé ń yọ lẹ́nu.
Ṣé pásítọ̀ ni yín ni àbí àfáà?
I'm an evangelist.
Ẹ dẹ̀ sure pé ẹ ka Bíbélì?
Ẹ mọ̀ pé ẹ̀mí
Torí tẹ bá ka Bíbélì, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò yẹ kẹ́ ẹ sọ. Bíbélì sọ wípé ẹ máa dán àwọn ẹ̀mí wò.
Yes.
Ká lè mọ
Eléyìí kì í ṣe pà ń dán ẹ̀mí wò. Bíbélì ló sọ, ó ní kẹ́ ẹ dán ẹ̀mí.
ẹ̀mí yín, ẹ̀mí tó ń gbénú yín, ẹ̀mí tó ń gbénú yín nígbà tí wọ́n ní kán lọ gbé Èlíjà wá. Ó ní tí bá jẹ́ èèyàn Ọlọ́run ní kí náà sọ̀kalẹ̀ kó jó àwọn sójà yẹn pa. Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Yes, ó lò ó ní ojú ogun. Ṣé ẹ fẹ́ gbọ́ mi?
So now, so now, nígbà tí Èlíjà Àti àwọn wòlíì Báálì, nígbà tí àwọn wòlíì Báálì sọ pé àwọn ni èèyàn Ọlọ́run, tí wòlíì sọ pé òun lèèyàn Ọlọ́run. Èlíjà sọ wípé kẹ́ lè mọ̀ wípé Ọlọ́run tèmi kọ́ kìí ṣẹgbẹ́ Ọlọ́run títí yín. Ó ní ẹ gbé màlúù sílẹ̀. Wípé òun máa pa àṣẹ, ó ní anybody tó bá ti ké pe Ọlọ́run títí ẹ̀, tọ́lọ́run bá ti fi iná dá lóhùn, ó lóun ẹni ẹ̀ ló ń sin Ọlọ́run alààyè. Èmi wá ń sọ fún yín nísìnyí wípé sẹ́ẹ̀lì bọ́lọ́run sọ kí ni ẹni ká má ti dá Ọlọ́run wò. What is the meaning of that? So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn kò bá nǹkan tó wà ní Bíbélì jọ náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Tá a bá dán yín wò, báwo la ti fẹ́ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni yín?
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo gbọ́ tiyín, ẹ gbọ́ tèmi. Ṣé máa gbọ́ tèmi?
Anything tí ẹ bá fẹ́ sọ, tí ẹ bá ti lè rí proof ẹ̀ nínú Bíbélì, mi ìfẹ́ máa gbọ́ because
Òun náà ni mo ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
you are a Christian, because you are a Christianity where you want to talk.
Bíbélì sọ wípé, ẹ má gbọ́ mi, Bíbélì sọ wípé ó ní pé ẹ máa fi ẹ̀mí dán ẹ̀mí wò ká mọ èyí tí ń ṣe òtítọ́. So tá bá wá sọ pé ká máa fi ẹ̀mí dán ẹ̀mí wò ká lè mọ èyí tí ń ṣe òtítọ́, kì í ṣe pé bí ká máa sọ pé yẹn kí iná sọ̀kalẹ̀ la fi ń dán ẹ̀mí wò. Bí èèyàn kan lè sọ pé ok, ìránṣẹ́ yìí nǹkan báyìí ni ó ń ṣẹlẹ̀, tàbí nǹkan báyìí ni ó máa ṣẹlẹ̀ sí ìránṣẹ́ yìí, tàbí nǹkan báyìí ni ẹni yìí ń go through. Ẹ understand? So wọ́n máa wá fi ẹ̀mí tọpinpin ọ̀rọ̀ yẹn pé ṣé n tí ìránṣẹ́ yìí sọ ṣé tòótọ́ ni?
Ṣé Bíbélì tí yín ló sọ fún yín pé ká máa fi ẹ̀mí dán ẹ̀mí wò, àbí ẹ̀yin fúnra yín lẹ kọ̀ yẹn sí Bíbélì?
Ó wà nínú Bíbélì.
Kò sí nǹkan tó wà ní Bíbélì wípé ká máa fẹ̀mí dán ẹ̀mí wò. Nǹkan tí Bíbélì sọ ni wípé ẹ jẹ́ ká máa dán àwọn ẹ̀mí wò, kò ní ká fẹ̀mí dán ẹ̀mí wò. Ẹ bá dẹ̀ sọ wípé ó wà ní Bíbélì, ẹ sọ verse tó wà ká lọ kà. Ẹ jẹ́ ká fẹ̀mí dán ẹ̀mí wò. Verse wo ló wà?
Ó kàn dùn mí pé kò sí nọ́mbì lálẹ́ yìí. Ó yá, tó bá yẹ iṣẹ́ máa ń ṣe live lọ́sàn-án torí mo ń rí téèyàn kan ń kọ́ lẹ́ẹ̀kan wípé alẹ́ ni mo máa ń wá.
No, ẹ èmi ní Bíbélì, èmi ní Bíbélì, èmi ní Bíbélì síbí, màá bá yín sí verse wo ló wà. Ẹ fi jẹ́ ká fẹ̀mí dán ẹ̀mí wò.
Ẹ jẹ́ kí n ń bọ̀.
Mo lè fún yín ní ìṣẹ́jú 2 kẹ́ fi wà ní.
Kí lẹ sọ?
Mo lè fún yín ní ìṣẹ́jú 2 kẹ́ fi wà. Ó ló dìde, mo sọ fún yín pé mi ò mọ Ọlọ́run. Gbogbo Bíbélì àti ka gbogbo Bíbélì tán, a ka Seven Book of Moses, a ka Odù Moses, a ka Quran, a ka Odù Ifá. So mo kàn lè jà èdè bọ́ ìta kí sọ pé kò sí nǹkan tí mi lè defend, nǹkan tí mi bá ti lè defend. So now,
Ẹ ka bẹ̀ jáde, mo rò pé ẹ fẹ́ kà ní.
No, ẹ tí sọ verse tó wà tí mo
Ibi tẹ́ ẹ ti rí tiyín yẹn ni mo rò pé ẹ fẹ́ kà yẹn.
Ẹ no, ẹ máa a máa kọ́kọ́ gbọ́ ti tí ń kí tó ṣe tọ̀ ní ẹ̀yin lẹ́nu kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n rọra jáde. Iná tí ò sí níbí Jòhánù rẹ̀. Okay. Kọ́ríńtìn ló wà ó, mo ń bọ̀. Iná yóò fú dáadáa.
Bàbá yìí, ṣé iná lẹ fi ń wá Bíbélì ní ẹ̀ lè wá lọ́pọlọ ni?
Ah, mi ò kò sí èèyàn tó máa sọ pé gbogbo Bíbélì láti Genesis to Revelation ló mọ̀.
Bíbélì Bíbélì sọ fún wa wípé bí ohun ìjà ò bá dájú, kò sẹ́ni tó fẹ́ múra ojú ogun.
Ṣé mọ̀ pé ó wà ní
Evangelist tó yẹ káwọn Bíbélì ẹ máa wó lórí yín.
Jòhánù, John, mo ń bọ̀.
First John chapter 4 verse 1.
Ó sọ wípé olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ń ṣe ti Ọlọ́run.
Ẹhẹ́n.
So níbo lẹ ti rí wípé ẹ fi ẹ̀mí dán ẹ̀mí wò?
Kí lẹ sọ?
Níbo lẹ ti rí kà ní Bíbélì pé ẹ fi ẹ̀mí dán ẹ̀mí wò?
Mò ń bọ̀, èmi ò tíì débẹ̀. First John 1.
First John chapter 4 verse 1.
Okay. Jòhánù kìíní. Okay, olùfẹ́. Okay, mo ti rí.
Ọ̀yá ẹ̀ka ibi tó ń máa fi ẹ̀mí dán ẹ̀mí wò jáde.
Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Ẹ wo nǹkan tán kọ síbẹ̀ yẹn.
Bàbá yìí, ọ̀rọ̀ tí a ń sọ, níbo lẹ ti rí ní Bíbélì wípé ẹ jẹ́ ká fi ẹ̀mí dán ẹ̀mí wò?
Bẹ́ẹ̀. Yes, òun náà ni ìtumọ̀ ẹ̀ nìyẹn. Olùfẹ́, ẹ máa dán gbogbo ẹ̀mí wò, wọ́n ní ká máa.
Ká má pàdé mọ́. Ẹ tó bá fẹ́ wá fèsì ọba Sólómọ́nì, wàá ka Bíbélì ní odidi ìgbà 6.
Mm,
Kò sí ọ̀rọ̀ tó fẹ́ sọ ní Bíbélì tí ò sí lọ́pọlọ mi.
mm,
Kò sí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ nínú Àlùkùránì tí ò sí níbí. Tí o tẹ́ bá ti sọ, tẹ́ bá ti purọ́, mo ti mọ̀. Torí ìsọ̀yè burúkú ni mo ṣe 5.5 million mo fi ṣe oògùn pẹ̀lú.
mm,
So má ní kò sábà máa fi wá get followers ni, kò ní kàn ṣe. Kò ní kó má dán ẹ̀mí wò. Ìwọ tó sọ pé o lè lajú afọ́jú, o lè la etí adití. Tó bá yẹ pé wọ́n lè la irú kan bẹ́ẹ̀ yẹn ni, o ò dẹ̀ ní rí owó fi tán jẹ́ẹ̀lì sùn. Tó bá tiẹ̀ jẹ́ wípé oríta mẹ́ta ló wọ́ lọ níbi tí wọ́n ti ń tọrọ bárà, ó kàn lọ wo afọ́jú kan sàn lásán. O mọ bí ráǹkì ẹ máa ṣe tó ní Nàìjíríà ni. Kó kàn gba ọ̀dọ̀ àwọn oníbàárà yẹn lọ, kó kàn wo afọ́jú kan sàn, kó kàn wo arọ kan sàn.
mm,
Ẹ gbàdúrà wípé tí bá máa tún ayé padà wá, wípé kí àwọn olùjọba fún wa láyè láti kàwé ká jẹ president.
mm.
Irú àwa yìí la lè tún Nàìjíríà ṣe.
Bẹ́ẹ̀ ni.
Torí tí àfáà bá gbé wá, a mọ ibi tá a ti fẹ́ lọ kọ́ọ̀fù ẹ̀ níwájú.
Mm,
Tí babaláwo bá gbé wá, a mọ ibi tá a ti fẹ́ kọ́ọ̀fù ẹ̀. Tí Kìrìsìtẹ́nì bá gbé wá, a mọ ibi tá a ti fẹ́ kọ́ǹkà wọn, a mọ bá a ti fẹ́ wọ́n ìyẹ́ wọn. Because problem tí religion dá sílẹ̀ ní Nàìjíríà is 90%.
mm,
Religion ló bà Nàìjíríà jẹ́. So tá a bá rí ẹni tí Ọlọ́run kẹ́ tó ní ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, tó tún wá kàwé pẹ̀lú ẹ̀, tó tún wá ní kinní tó wà níbí, ó máa tún Nàìjíríà ṣe within short of time.
mm,
Nàìjíríà need the action, ó dẹ̀ need ẹni tó mọ nǹkan tó ń ṣe. So that is it. So we are promoting lie every day. À ń promote irọ́ lójoojúmọ́. We are promoting lies in Africa every day by day. So ẹ̀yin tí ẹ dẹ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì ni mo rí bú. Ìgbà tí ẹ ò ní lè ka Bíbélì, kẹ wádìí Bíbélì. Má ṣe dán ẹ ẹ ló pásítọ̀ wa fọ́ǹbù fún ẹ wípé ẹ wá sí revival, Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ẹ̀yin arọ, ẹ̀yin afọ́jú, ẹ wá. Ìwọ arọ tó jẹ́ original wá lọ bá pásítọ̀ wípé ẹ jọ̀ọ́ àti wá sà o. Ẹ jọ̀ọ́ bá mi gbàdúrà fọ́lọ́run kémi náà rí ìwòsàn. Ó wá ní a ò kì í dá Ọlọ́run wò.
mm,
Ìwọ kẹ̀ ló dẹ̀ invite wọn wá.
mm,
So fẹ́ gbowó lọ́wọ́ wa ni, ó fẹ́ gbá wa nìyẹn náà. Nígbà tó ṣèbí ẹ ń sọ ní rédíò, ìwọ tó rí jẹ, ìwọ tó ń tọrọ jẹ, ìwọ tó ń ṣe gbá, ìwọ tó ríṣẹ́, ìwọ. So why tó ń ṣe wá dé ṣọ́ọ̀ṣì yẹn tó wá ń bobo níbò wọn? Bí mo ṣe wà yìí ní ṣe business ní ṣọ́ọ̀ṣì mi ni, èmi ò mọ Ọlọ́run. Because àwa ti ka Bíbélì.
Àti ka inú àti ka ìta ẹ̀, àti rí àṣírí inú Bíbélì wípé ìwé àwọn tó bá fẹ́ ṣe business ni ìwé àwọn businessman, ìwé àwọn politician. Àti ka Quran, àti rí inú àti ríta ìwé àwọn politician, ìwé àwọn businessman. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá yẹ pé orí wa ti yí, ìyá mi kú, àfáà kan wá dé, owó tí ìyá máa fi rọrùn wọ̀, owó tí ìyá máa fi sùn re, owó tí Ọlọ́run máa fi tẹ́ sáfẹ́fẹ́ rere, tó bá máa fún àfáà. Nígbà tó bá kó fún àfáà yẹn, ṣé àfáà yẹn fẹ́ lọ fowó yẹn ṣètò Ọlọ́run fún mi ni? Kí ni I never understand the thing. Ṣé àfáà yẹn fẹ́ lọ fi owó yẹn ṣètò Ọlọ́run fún mi kí bàbá ìyá mi má bàa wọ ná? Àbí kí ni ẹ rí pé ọpọlọ wa gan ò ṣiṣẹ́ mọ́? A dẹ̀ ń series kíní yẹn, a dẹ̀ believe pé kíní yẹn wà normal. Now wo bímọ, kò fẹ́ sìnkú mọ́, wọ́n ní kó wá máa sanwó kí ojú ọmọ yẹn kó má dà, kí orí ọmọ yẹn lè pé, kí ọmọ yẹn lè kàwé àkàyege. Ṣé àwọn lọ́lọ́run ni? Ṣé àwọn ló fẹ́ sọ ọmọ yẹn ni? What type of stupid money is that? So gbogbo àwọn nǹkan wọ̀nyí tó yẹ kí a bójútó, a ò lè bójútó torí àwọn religion ló máa ń gbé àwọn adarí wọ̀nyẹn sípò. Wọn ò ní choice. Bí Kristẹni ò bá dìbò fún wọn, Mùsùlùmí á dìbò fún wọn. Tí wọ́n bá dẹ̀ ṣèwà hù báyìí, tó bá dọ̀la, wọ́n lè má dìbò fún wọn mọ́. Níbo ni ìṣèbí inú religion ni ìjọba ti jáde? Ìbí inú religion ni Christianity ni president ti jáde, ni governor ti jáde. Eléyìí tó bá ṣe Christian nínú wa á ṣe Muslim. So kò sí bá a ṣe fẹ́ ṣe, Ọlọ́run nìkan òun ló lè wò ó wá sòfò pé wẹ́n kó tó di wípé Nàìjíríà máa better. Ó dìgbà tí a bá rí ẹni tó bá ya ẹ̀hànà, ẹni tó burú gan, tó dẹ̀ mọ anything about the three religion, tó lè béèrè àwọn questions tó máa fi máa ṣẹ́ wọn légungun, tó máa fi máa ṣẹ́ wọn lápá. Àwọn preach kan wà tó máa ń ṣe lórí live báyìí tó yẹ ká máa gbọ́ sétí. Tèmi tí bá ti ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì, tèmi mú owó wá o, because Ọlọ́run fẹ́ ṣe oore nínú àká, Ọlọ́run fẹ́ ṣe oore ńlá kan nínú ayé ẹ̀. So owó tí fẹ́ mú wá ẹ̀, fẹ́ lọ fi bá mi bribe Ọlọ́run. Tí bá ti fún ẹ lówó yẹn, wàá bá lọ bá mi fún Ọlọ́run kó lè wá sóore fèmí. So we are deceiving ourselves in this country. We are deceiving ourselves every day.
Ó ga.
So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ṣoríire láyé, àṣírí tí máa sọ fún ẹ lálẹ́ yìí, tí máa sọ fún gbogbo tẹ́wà ní comment section, ẹ lè gbọ́ lẹ́nu ẹni ọba Solomon nìkan ló fi lè gbọ́. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣoríire, òun fẹ́ làlùyọ láyé, má gbàgbọ́ pé Ọlọ́run wà, má gbàgbọ́ nínú àdúrà, má gbàgbọ́ nínú religion. Believe in yourself, that is all. Ṣé rí gbogbo Ọlọ́run, Ọlọ́run ṣe gbá, Ọlọ́run ṣàwò yẹn, à ń tanra wa ni. We are deceiving ourselves. Ìdí tá a fi ń tanra wa rèé o, ẹ jẹ́ kí n já yín o. Àwọn tí ò gbàgbọ́ wípé Ọlọ́run wà, nǹkan tí wọ́n ń ṣe òun lèmi àti ń rí lò. Gbogbo àwọn tó gbàgbọ́ pé Ọlọ́run wà, kò tí ì sí eléyìí tí Ọlọ́run ẹ̀ lè ṣe nǹkan pàtàkì tí gbogbo àgbáyé lè rí lò fún. Fóònù tẹ́ ń lò yìí, àwọn tó ò gbàgbọ́ nínú Ọlọ́run ló ṣe.
Ọ̀rọ̀ ńlá.
Aeroplane tẹ́ gùn lọ sí Mẹ́kà, àwọn tó ò gbà Ọlọ́run gbọ́ ló ṣe. So definitely, tó bá ti gba Ọlọ́run gbọ́, ó máa yá dìndìnrìn. Àwọn ìgbésẹ̀ tó bá yẹ kó gbé, ò ní lè gbé, torí wọ́n ti fi preaching ba orí ẹ jẹ́. O ò ní lọ́pọlọ, ọpọlọ ò ní ṣiṣẹ́. That is the reason why kì í ṣe pé àwọn science yẹn ọmọ wípé agbára kan wà níbì kan, but they need to wave the mentality about God that ẹnìkan wà níbì kan o, ló máa wá ṣoore fún mi, ló máa wá pèsè fún mi, ló máa wá tọ́jú mi, ló máa wá ṣe gbá. You need to wave that mentality, then you can move forward by yourself. That you, Bíbélì sọ wípé ọwọ́ alápọ́n la máa mú sanra.
Ó ní ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú, kò sọ pé iṣẹ́ láìsí ìgbàgbọ́ òkú. Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú, definitely iṣẹ́ ló ń work. So dárúkọ nǹkan tí religion tó ti pèsè fún yín tó mú ayé yín dẹrùn. Àwọn tí ò mọ Ọlọ́run, tí ò gba Ọlọ́run gbọ́, gbogbo nǹkan tí ẹ ń lò lé ní àwọn ló ṣe. Ta ló wá fún wọn lágbára yẹn tó fi ṣe? Question tẹ́ máa béèrè lọ́wọ́ ara yín nìyẹn. Táàmù táwọn yẹn ń ṣe nǹkan yẹn, gbogbo yín ẹ jókòó sí ṣọ́ọ̀ṣì, ẹ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà òfò yín, àdúrà rádaràda tẹ́ ti ń gbà láti 1960. Ẹ kóra yín sí rédèrèdè. What is the meaning of àdúrà? Ló ń jẹ́ àdúrà? What is the meaning? Àdúrà can be defined as ogun afàkókò ṣòfò. Táàmù tó yẹ kó fi lo 36 yẹ kó fi think, lọ fi ń gbàdúrà. Ìwọ fúnra ẹ ló máa wá Ọlọ́run rí náà. So bóun ẹ wo lè pe Ọlọ́run kò sí what the word Ọlọ́run is a scam. Ọlọ́run, ṣé òun fúnra ẹ ló sọ fún ẹ pé òun jẹ́ Ọlọ́run ni? Báwo ló ṣe mọ̀ pé Ọlọ́run ló ń jẹ́? How do you know? And that word Ọlọ́run is ridicule to the supernatural power that create all the whole world, because Ọlọ́run, the meaning of Ọlọ́run, that ẹni tó ní ọ̀run, that means kì í ṣe òun ló láyé. So how do you know that is God? Why, kí ló dé? Báwo ló ṣe mọ̀ pé Ọlọ́run orúkọ ẹ̀ lọ́lọ́run? Báwo ló ṣe mọ̀ pé orúkọ ẹ̀ ní God? Ṣé òun ló wá sọ bẹ́ẹ̀ fún ẹni? Tó bá yẹ pé ó fẹ́ bá wa sọ̀rọ̀ àbó fẹ́ ká mọ̀ nípa òun, ṣé kò lè bá wa sọ̀rọ̀ látọ̀run ni? Ẹni tó ń rọ òjò látọ̀run, ṣé kò lè yọjú lọ́run kó sọ fún wa wípé ẹ̀yin ọmọ ènìyàn, èmi ní orúkọ mi ní Ọlọ́run o?
Ó ga o.
Wọ́n máa ń bòbò wa. Èmi lọ ń jó ní ṣọ́ọ̀ṣì ni, èmi ìmọ̀ Ọlọ́run o. Ẹ tá bá dẹ̀ wo ìgbésí ayé àwọn tó mọ Ọlọ́run, àwọn ló tálákà jù, àwọn ló ya kú ìṣẹ́ jù láyé. Àwọn tó bá mọ Ọlọ́run.
Ọba, good evening. Ẹ káalẹ́ sà.
Kí ni ìbéèrè yín? Kí ni question yín? Ṣé ẹ ní ìbéèrè ní abẹ́kan wá kí ni?
Mo wá kí yín ni sà.
Láti bo?
Láti Lagos State.
Ṣé ẹ ti lọ́kọ?
Mi ì tí lọ́kọ, mo single, ọba.
Sí kámẹ́rà ẹ̀ ká wò ẹ bá ẹ lè máa fẹ́ ra.
Okay sà.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Mo wà ní school ni.
Level kí lẹ wà?
HND 2.
Ó yàtọ̀ sí pé ẹ wà ní school, ṣe tí níṣẹ́ míì tẹ́ kọ́.
Kí lẹ sọ?
Yàtọ̀ sí wípé ẹ wà ní school, ṣé níṣẹ́ míì tẹ́ kọ́?
Mo ń tà nǹkan online.
Ibẹ̀ lè gbé bùkátà ara yín.
Kí lẹ sọ sà?
Ibẹ̀ lè gbé bùkátà ara yín.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe wípé ẹ máa kó bùkátà yín sí wa lọ́rùn.
Ah ah, láíláí.
Ó dà.
Single ni mí, èmi náà mo ń gbọ́ bùkátà ara mi.
Ó dà. Kò sáà lè máa fẹ́ ra.
Kò sí wàhálà, mo tiẹ̀ like yín tẹ́lẹ̀.
Ẹ dìde dúró kí n wo nǹkan tẹ́ ní.
Mi ì ní púpọ̀ o, but màá try láti dìde tẹ́ bá fẹ́, ẹ lè manage ẹ̀.
Wọ́n máa gbé fóònù nílẹ̀ kó ṣe 360 táìmù sí i. A ò rí yín. Ah, àwọn áńgẹ́lì fìyà jẹ ẹ́ o. Àwọn áńgẹ́lì fìyà jẹ ẹ́ o.
Ṣé máa manage ẹ̀ bẹ́ẹ̀, ọba?
Àwọn áńgẹ́lì fìyà jẹ ẹ́ o.
Àbí o, ṣé máa manage ẹ̀ bẹ́ẹ̀?
Sáà ìdìbò lẹ sọ pé ń gbé lẹ́kọ̀ọ́.
Màgódò.
Ìbẹ́ ti ní WhatsApp number mi?
Mi ò ní, ẹ fún mi.
081
Ẹ jẹ́ kí n ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n máa tẹ̀. 081
34
34
27
27
67
67
56.
56.
Yeah, so go send voice message sí mi.
Okay. Ẹ má gbàgbé mi, ọba o. Single life yìí ti sú mi o.
Send the voice message sí mi
Mo ti gbọ́, kò sí wàhálà.
so that from there I know what to do.
Kò sí wàhálà.
But ẹ sọ wípé mi ò gbé bùkátà kankan, ká kàn máa dóra nìkan ni.
Ah, at least ẹ ṣáà tọ́jú skin mi. Àtọ̀sí ká dóra wa, ká lára wa. Skin mi ńkọ́?
How?
Mo fẹ́ kó fail ni.
Bí báwo ẹ já mi tán?
Bóyá mo fẹ́ ra cream, ẹ lè fowó kún now.
Àwọn yẹn kéré.
Mi ò kí ń bill èèyàn púpọ̀. Bóyá owó mo ní bí mo ní ìdí bí 20K. Mo ti ní bí 10, bí 10K. Ẹ bá ń fi 10K kún. Bóyá àwọn owó bẹ́ẹ̀ yẹn.
Hello woman, you are talking to billionaire mi ò kì í send 20,000.
I trust you.
Okay? But mi ò kàn like kóbìnrin máa sọ fún mi pé nǹkan kan mo ebi ń pa mí, mi ò tí ì mi ò like.
Ah, mi ò like yẹn o. Àwa ò ń ṣe èèyàn bẹ́ẹ̀.
Ìjọ́ tí bá fẹ́ fún obìnrin lówó, ó máa I'm talking woman.
Àwa okay. Ilé ayé ara wa là ń gbé.
Ìjọ́ tí bá fẹ́ fún obìnrin lówó máa wá láti inú mi ni.
That's good.
Tí bá dẹ̀ máa fún ẹ lówó ẹ̀rọ á bà ẹ́ wípé wow, kí ni mo ṣe fún màá yìí? Just be a good boy, that is all.
Kò sí wàhálà.
If you be a good boy and you responsible, o ti jẹ́ lọ gbàgbé ló tó kù.
Níbo lẹ wà báyìí sìn, ọba?
Ṣé o lè wá lọ́la ni?
Kí lọ́la yẹn náà? Tuesday. Àti wà ní Tuesday already. Èní tó àti wà ní tòtí.
Yes, èní yà, ṣé ẹ lè wá ní?
Èní. Níbo lọ́dọ̀ yín?
Abẹ́òkúta ni.
Ah, kò jìnnà sékòó. Kò jìnnà sékòó.
Can you come today?
No wàhálà. A máa sọ̀rọ̀ lórí
Ẹ message mi tẹ bá ti ready tẹ bá fẹ́ wá.
wàhálà. Ẹ máa lodge mi ni o.
Mo jí. Ẹ yes, ẹ ké sílé mi lẹ máa wá tẹ́lẹ̀.
Mo like ilé AC o. Torí skin mi.
Mo nídìí mo máa pọ́n.
Ṣé mo bódó dáadáa, ọba?
Hello arábìnrin. Do you know who you are talking to?
Jẹ́ kí n sọ̀rọ̀. Mi ò fẹ́ kí n débẹ̀ tán kẹ́ máa ṣe ṣẹ́húnṣẹ́hún o.
Do you know who you are talking to?
I know you. I want to know you more ni.
Ọba Solomon ò kí ń rojọ́.
Mo mọ̀, mo gbọ́dọ̀ tún béèrè dáadáa.
Ẹ̀yà tó bèrè lẹ́ẹ̀kan sí.
Ṣé mo ṣe dáadáa, ẹ lè kanlẹ̀ délẹ̀.
Ẹ máa sọ fún wọn ní comment section. Mo sọ fún wa wípé do you know who you are talking to? Ọba Solomon ò kí ń fi yẹ̀yẹ́, tá a bá fẹ́ dúra fẹ́ dúra nìyẹn. Bá di bọ́ sí yẹ̀yẹ́, mo já ẹ dànù, mo block ẹ dànù, mo miss opportunity láyé àtọ̀run ni.
Hmm.
Ah, mi ò ráyè. Tí bá sọ pé mo fẹ́ dó ẹ, mo fẹ́ ṣoore fún ẹ ni. Èèyàn mélòó làwa fẹ́ dó? Ẹ mọ iye obìnrin táwa dó léde yìí. Wàá sóríire jọ ayaba mọ́ ẹni kẹ́. Tí bá sọ obìnrin tí bá sọ fún pé kó wá pé mo fẹ́ do, ó ti ṣoríire lọ́dún yẹn nìyẹn. Kí ló kí obìnrin mélòó làwa fẹ́ dó? Mélòó la fẹ́ kà tán? Èmi bá ẹ sọ̀rọ̀ wo tó ń ṣe yẹ̀yẹ́. Ìdí ẹ pẹlẹbẹ bíbí àlùjọ̀nù. Ìdí tó lẹ́ran tẹ́lẹ̀ tá a sọ pé ká manage ká fi tún ayé ẹ̀ ṣe, wà á bá mi kà sí kùsù. Mi ò kí ń kà sí kùsù. Bá fẹ́ bá mi ṣe, tó bá fẹ́ ṣe nǹkan wá sí. Ọba Solomon ò kí ń kà sí kùsù. You go straight to the point. I don't have time.
Ọba, ẹ káalẹ́ sà.
Open your camera before it is too late.
Ọba, gbogbo ìgbàlẹ̀ kí máa ń dá mi mọ̀ àbí?
Mo rí pé ẹ̀yin mo wá sọ lórí íńtánẹ́ẹ̀tì sẹ́.
Ẹ̀ẹ́n, èmi ni o, jẹ́ mi ti kú o. Èmi ìyàwó Fá tí mo máa ń join life yín dáadáa. Bọ́n gbogbo ìgbà tẹ́ mọ̀ pé ìyàwó Fá ni mí, ẹ máa ń já mi ni, bá máa ń sọ̀rọ̀.
Woman yìí, a máa padà jà o.
Lọ́nà wo sà?
Mi ò kí ń báyàwó níyàwó sọ̀rọ̀ ni mo sọ.
Ọba, normal normal, ìyàwó Fá ni mí, mi ò wọ́kọ, but ọmọ yín lèmi, èmi ti mọ̀ yín lọ́dún tó ti pẹ́.
Anybody, any obìnrin tí a bá ti lè jọ dóra, a ò kí ń jọ sọ̀rọ̀. That is
Ọba, ẹ̀tútọ́, èmi mọ̀ yín dáadáa, ẹ kì í ṣọkùnrin bẹ́ẹ̀.
Okay, mi ò kí ń ṣe bẹ́ẹ̀, mo kàn ń purọ́ náà rí.
Ah, ẹ kì í ṣe oníṣìnà o, mo mọ̀ yín, mo mọ̀ yín.
A máa lọ. So wo fẹ́ mọ̀ mí ju ara mi lọ. Mo ní mi ò ráyè. Mi ò kí ń sọ story. Ah, mo ní nǹkan ṣe ló jẹ́ mo ní nǹkan ṣe, mi ò ṣe ló jẹ́ mi ò ṣe.
Mo ti kọjá ẹni tó fẹ́ máa toast obìnrin ní corner. Mo ti kọjá ẹni tó fẹ́ máa toast obìnrin ní corner wípé ẹ lé o, má yẹ káwọn èèyàn gbọ́ pé a fẹ́ dóra. Mo tó ẹni tó lè dó ẹ ló fà tí mo fi sọ pé mo fẹ́ máa dó ẹ. Tó bá mọ̀ pé o fẹ́ ṣe sọ. That is why àwọn obìnrin tó máa yáwó fún jù, àwọn obìnrin tó bold ní public tó sọ fún mi pé ọba Solomon á fẹ́ dóra tó dẹ̀ wá lóòótọ́. Tó dẹ̀, mo máa ń like irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe àwọn obìnrin tó máa fumble, tó máa pretend òfò. Èmi ráyè ni. Èmi wá gbádùn láyé ni o. Àtàbárẹ́ ẹni tán ti fi Bíbélì ba ayé ẹ̀ jẹ́ wípé kó má gbádùn ara ẹ̀, òun ló dẹ̀ mọ̀ ọ́. Bó ti kú tí ẹ parí nìyẹn, tó dáyé àtúnwá. Báwa bá kú lénìí a kú bàjẹ́, gbogbo ìgbádùn ayé la ti jẹ tán. Ẹni obìnrin tí àwa ti lè dóra, ká má pàdé, ká má sọ̀rọ̀. Mi ò kí ń bá èèyàn sọ̀rọ̀, mi ò kí ń bá obìnrin tá bá lè dóra sọ̀rọ̀. Ìyàwó aya Ifá. Ṣé kí ló máa toast aya Ifá ni? Ẹni toast aya Ifá gan mi toast ẹ̀ ká wá máa sọ pé kí la fẹ́ jọ máa sọ. Ẹnìkan tí èmi àti ẹ lè jọ sọ̀rọ̀ ẹni tá lè jọ dóra. Mi dẹ̀ kí n dóyàwó léyàwó. Ẹ tó bá sì ní question kó béèrè o. Time is going. Bye, I have question. Ẹ̀yin láìkí máa gbẹ̀yìn ọmọ yahoo yìí wọlé. Kọ̀ọ̀kan péré ló gbádùn nínú yín. Ẹ̀ tó bá ti sọ ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ mọ́, tá a ní block for life ni mi ò ráyè. Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Kí ni ìbéèrè tí yín?
Ẹ ní ká má ní gbàgbọ́ nínú ẹ̀sìn. So mo fẹ́ béèrè pé ibi ká jẹ́ má ní gbàgbọ́ nínú àdúrà. So mo fẹ́ béèrè pé ṣé a lè máa ṣe ẹ̀sìn àbáláyé ta ẹ̀sìn àbáláyé tiwa gangan gangan gangan, àti pé ṣé a lè máa wẹ ọṣẹ?
Ẹ̀sìn àbáláyé ò kì í ṣe ẹ̀sìn. It's our doctrine. So èèyàn lè ṣe yẹn, èèyàn lè wọ ọṣẹ tó bá ti jẹ́ ọṣẹ tó lè bá tènìyàn jẹ́. So that is it. But kéèyàn gbàgbọ́ nínú ara ẹ̀ first.
Okay sir.
Ẹni tó ń lọ, ẹni tó ní accident tí mọ́tò ò gbá dáadáa, ó ní Ọlọ́run yọ òun. Ìgbà tó Ọlọ́run yọ ẹ́ tún padà lọ sórí tírélà yẹn kó tún gbá ẹ sílẹ̀ kan. AK Joel,
Ọba àgbáyé.
Kí ni ìbéèrè tí yín?
Èmi ò ní ìbéèrè, mi ò mọ̀gbà tí mo ti ẹ̀ request yẹn, má bínú.
Okay.
Ẹ káalẹ́ sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Mo máa ń wo àwọn fídíò yìí ní so mo dẹ̀ like àwọn fídíò yìí wọ̀nyí sir.
Ṣé kí n pe account number mi?
Sir?
Ṣé kí n pe account number mi ni?
Ah, tẹ́ kí wọ́n bá tẹ́wọ́ sí mi, bá inú mi á dùn.
Ẹ pe account number yín.
Ọba ńlá,
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Mo ń gbádùn yín ni o. Anytime, any day, you always on point.
Ó ti yé mi bẹ́ẹ̀. Favourite, kí ni ìbéèrè tí yín?
Ọba, ẹ káàárọ̀. Mo fẹ́ béèrè pé ṣó dáa kéèyàn máa bọ̀rìṣà?
Ẹni tó bá da fún lè máa bọ̀.
Ok.
Ẹni tó bá gbàgbọ́ nínú ẹ̀.
Ẹni tó bá gbàgbọ́ nínú ẹ̀ ló lè so.
Kí lẹ wí?
Ọba,
Kí lẹ wí?
ọba, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Ok.
Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ṣìnà, èèyàn ò lè já sọ́nà? Ìbéèrè mi wá lọ wípé nínú gbogbo àwọn ẹ̀sìn tá à ń dárúkọ yìí, ẹ̀yin náà ẹ ti ṣe bí ẹrú ńbẹ̀ rí, bíi pé kò sí nǹkan kan ńbẹ̀, àbí ẹ̀ lọ́kàn rí rárá kẹ́ tó dépò tó?
A ò gbọ́ nǹkan tẹ́ ń sọ bẹ́ẹ̀, àmọ́ bí tẹ́ gbé fóònù yín sí.
Ẹ ṣé ń gbọ́ tí mò ń wí báyìí, ọba?
Ẹ kí lẹ wí?
Ẹ̀hẹ́n. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ifá ni o, Kìrìsìtẹ́nì ni o, Mùsùlùmí ni o, ẹ mọ Quran, ẹ mọ Bible, ẹ mọ Ifá. But.
Èrò ayé yé hàn o. Èrò ayé yé hàn. Èrò ẹ̀mí ó máa yàtọ̀ sí tayé. Leo.
Ọba, ta ló pa Mohbad?
Ṣé gbogbo ẹ̀yin àrẹ̀mọ eléwo ni?
Káalẹ́ sà o.
Àrólé Jésù.
Ẹ káalẹ́ sà.
Ọjọ́ wo ni Jésù máa dé?
Jésù ń bọ̀.
Kí ni ìbéèrè yín?
Ẹ káalẹ́ bàbá.
Ìbéèrè mi ni pé Mo ní ìbéèrè kan sà.
Àrẹ̀mọ, hold on. Àrólé Jésù, go on.
Ìbéèrè mi ni pé báwo la ṣe lè kó ilé ayé já?
Báwo la ṣe lè ṣe kí ni?
Báwo la ṣe lè kó ilé ayé já?
Èèyàn ò lè kó ilé ayé já. Èèyàn máa rìn díẹ̀ nínú ayé tó máa lọ sinmi ni. Omi òkun láyé kò ṣeé wẹ̀ já. Question number two.
Question number two ni wípé ní tí gbogbo ènìyàn tó bá ní owó, tó ṣe wípé ní kò sí òtòṣì ní inú ìlú, Báwo ni ilé ayé ṣe máa rí?
Well, ayé máa dà. Olúkálùkù á túnlé ayé, olúkálùkù á túnlé ẹ̀ ṣe ni. Bí ìlú òyìnbó ṣe rí náà láyé máa ṣe rí. Kò sí house girl nílùú òyìnbó.
Kò sí house girl nílùú òyìnbó.
Tó bá dẹ̀ wá scarce.
Wọ́n máa sọ pé ìka ò dọ́gba.
Kò sí kan tí ìka ní í ṣe pẹ̀lú àwa ènìyàn. Ọwọ́ nìka. Ènìyàn ló ń jẹ́ ènìyàn. Ìka kan, ìka ní nǹkan kan ṣe pẹ̀lú àwa ènìyàn. Tó bá tálákà, ẹnìyẹn fúnra ẹ̀ lóhùn kó di tálákà. Tó bá lówó, ẹni ọwọ́ ènìyàn ni. Ọlọ́run kì í sọ̀yàn dolówó, Ọlọ́run dẹ̀ kì í sọ̀yàn di tálákà.
Hmm.
Ó yá, ẹ jẹ́ kí arákùnrin Àrẹ̀mọ yìí béèrè question títí ẹ̀, time is going. Àrẹ̀mọ, go on.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè tèmi ó dá lé lórí ẹ sọ pé ó dáa kí ènìyàn gbádùn ara ẹ̀. Ìbéèrè mi wá dá lé lórí àwọn ìjọ fádà wípé níbo ni wọ́n ti rí nínú Bíbélì tí wọ́n sọ pé kò dára kí ènìyàn máa gbádùn ara rẹ̀? Àwọn ìjọ fádà yẹn tí wọn kì í bímọ ẹ̀, wọn kì í, wọn like obìnrin.
Paul náà fi jọ.
Paul. Okay.
Paul ló sì wá sí fún àwọn èèyàn wípé tó bá da tó bá lè wà láì níyàwó, ṣùgbọ́n tó bá lè mú ara dúró kó lókà kó fẹ́ yàwó títí ẹ̀. So Paul náà fi jọ.
Okay. Ó dáa bẹ́ẹ̀ bọ́n ṣe wà bẹ́ẹ̀ àbí?
À ó dà tó bá lè má ṣe ṣopó. Ayé ìyànà wà.
Okay.
Paul tó sọ fún wọn pé kó máa ṣe bẹ́ẹ̀ kò lóko.
Ìbéèrè mi nìyẹn ló ní ṣókí.
Àròlé Jésù, question ti tán àbóṣe kù.
Ó sì kù sà.
Go on, time is going.
Ní láti buttress point sí nǹkan tí ẹni tó lọ yìí tí wọ́n sọ tán. Nínú ìwé Deuteronomy 25, mo kà á níbẹ̀ wípé tí arákùnrin bá kú, pé tí arákùnrin méjì bá ń gbé papọ̀, tí ìkan bá kú nínú wọn, kí ìkejì kó sú obìnrin náà lópó. Tí arákùnrin kejì ò bá wá gbà á, wípé wọ́n máa mú lọ sí àárín àwọn àgbààgbà, wọ́n wá tutọ́ sí i lójú. Ṣé ó right?
Ìgbà tí èèyàn tí pọ̀ nìyẹn, òfin yẹn ò work mọ́ sí. Ìgbà tí àwọn èèyàn tí pọ̀, ìgbà ayé àwọn ọmọ Ísírẹ́lì tí àwọn èèyàn tí expand púpọ̀.
Tí àwọn ènìyàn ò tí pọ̀. Ó dáa sà.
Mo ti bá yín ṣeré o, so ẹ ò lè complete life goals mi kí tó máa lọ àbí? Perfume 70 péré ló wà ń bẹ̀ àbí? Ẹnìkan complete life goals yẹn kí sọ̀rọ̀ àṣẹ kan sínú ayé ẹ̀.
Ta ló fún mi ní gift nsìn? Oya, complete life goals yẹn. Tẹ lọ má dúró. Tẹ lọ má dúró. Tẹ lọ má dúró. 70 là ń lọ o. KS square. Tẹ lọ má dúró, má wàrà ro. Tẹ lọ kó sórí rẹ̀. Wà 50%. Tẹ lọ má dúró. Tí wà ní 35. KS square. Wo ti rí bá ti ṣe already náà. Ṣáà máa tẹ lọ. Ẹ ti wà ní 51. Tẹ lọ má dúró. Ogogoro money, 30 400 31 258, First Bank. 30 400 31 258, First Bank. Ó yá, ẹ tẹpẹ̀ fún yìí lọ, time is going. Life goals yẹn nìyẹn. Ẹ parí life goals yẹn kí sọ̀rọ̀ àṣẹ kan sínú ayé ẹ. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè wípé àkókò ti tó láti fà mí sókè. Ìsàlẹ̀ ti sú mi, ayé bẹ́ẹ̀ lókè jàre. Èyí ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè wípé àkókò ti tó láti fà mí sókè. Àwọn èèyàn kan wọ́n kàn send request rádaràda síbi láì nítumọ̀. Ẹ complete life goals mi yìí. A ti wà ní 51 life goals yẹn. Ah, ṣé máà tó send 51 yẹn ṣé sápá ti mú ni? Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè tí yín?
Ìbéèrè tèmi ni pé àwọn ẹni tí bàbá wọn ti kú àti tí màmá wọn ti kú tó máa ń ṣe sàárà yẹn, ṣé sàárà yẹn ò ní gbà ni àbí?
Àwọn Mùsùlùmí ló lè dáhùn yẹn.
Davido.
Wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà. Bó ṣe complete life goals yẹn, ogun ayé ẹ parẹ́ bẹ́ẹ̀. Wàá rí náà, wàá rí lò. God bless you for the life goals. Yo. Now, ṣé kò sẹ́ni bọ̀ tó ní question mọ́?
Gbogbo ẹ̀yin tẹ́ parí life goals yẹn, ọ̀run gba parí ogun ayé yín. Ogun ayé yín ṣẹ́ láṣẹ wọlẹ̀ kò tún gbérí mọ́. Ganato, you have question. Ẹ jọ ẹ bèrè question yín lẹ́ẹ̀kan náà. Ṣé ẹnìkan ò lè fún mi láyọ̀ ní kí lọ́ọ́ jẹ ẹ̀sùn lálẹ́?
Bàbá, ẹ káàárọ̀.
Question wọlé ọlọ́pàá tó ní.
Mo fẹ́ question nǹkan tó yé mi fẹ́ bèèrè pé ṣé gbogbo àwọn tó ti kú ti pẹ́ yẹn pẹ̀lú àwọn tó ṣì wà láyé ńsìn, ṣé tó bá possible pé ayé parẹ́, ṣé gbogbo wa ṣì máa pàdé?
Bá a ṣe ń lọ bá a ṣe ń lọ la ṣe ń dé. Ta ló ń jẹ́ báàgù yìí? Ẹni lọ ló bọ̀, ta ló fún mi ní máàkàpù yìí? Màá tó wo tiri bá ti ṣe wo tiri ọ̀nà gbégbà. Ta ni mo tún rẹ̀ lọ yọ? Dẹ́rù pọkàn wọ́n ló wà níbí látẹ̀.
Ọba, mo ti send voice note sí yín.
Ìjọ mi tí bá ti bá yín sọ̀rọ̀ tó serious, wọ́n máa bá mi sí ẹ̀yẹ.
Ẹ má bínú, ẹ má bínú.
Bá fẹ́ dó èèyàn ló jẹ́ mo fẹ́ dó èèyàn ló. That's close.
Ẹ má bínú ọba. Nǹkan tí mo ṣe ó padà wá.
Níbo lẹ pẹ́ ń gbé lẹ́ẹ̀kan Màgódò àbí kílẹ̀?
Èkó ní Màgòdò before Berger,
Màgódò.
after Berger.
So
Ẹ ti rí voice note mi.
ṣé voice message tó send yẹn, ṣé wọ́n bá ẹ send ẹ ni? Àbùwọ̀ fúnra ló send ẹ?
Ah ah. Èmi mo send.
Ẹ́
Èmi mo ń lo fóònù mi.
Wo dẹ̀ ìgbà tó fúnra ẹ gbọ́ nǹkan tó send yẹn, ó make sense. Tí wàá tó fúnra ẹ lọ gbọ́, kó tó di pé máa block ẹ dànù.
Báwo ọba?
Ẹ́
Bí ti báwo?
ẹni obìnrin tó bá fẹ́ wá sọ́dọ̀ ọba Solomon,
Mm,
mi ò kì í send owó mọ́tò kiri.
kò sí wàhálà gbà, màá wá. Ẹ má sọ ni.
Tí wọ́n bá dọ́dọ̀ mi, tó bá múnú mi dùn, mo lè ta ẹ́ lọ́rẹ.
Mm.
Tó bá múnú mi dùn, bó ṣe wá ló máa ṣe lọ.
Ah, má worry, màá mú inú yín dùn.
Irú ẹ̀dá tí mo jẹ́ nìyẹn. Ṣé o mọ̀ pé mi ò kí ń lo condom àbí o mọ̀?
Kò sí wàhálà. Bá ṣe tán màá lògùn.
No problem. So tó bá tilẹ̀ bá ti mọ́, tó bá ti ń bọ̀, kó kàn send voice message pé mo ti gbéra. Tó bá ti wọ Abẹ́òkúta, tó bá ti dé Kútọ̀, kó kàn send voice message sí mi. Màá lè send phone number manager hotel mi kan pé kó ẹ lọ.
Wá,
Kí lẹ wí?
wá pick mi.
Kó máa wọ mọ́tò, wọn lè fi iṣẹ́ sílẹ̀ o.
Okay.
Wọ́n máa Wàá pè wọ́n pé látọ̀dọ̀ ọba Solomon, wọ́n á lè fún ẹ ní yàrá ń bẹ̀.
Okay.
Tó bá ti débẹ̀, kó wẹ̀, kó tẹ́ òbò sínú AC kó máa tutù.
Okay.
So tí bá máa dé, iṣẹ́ bẹ̀rẹ̀.
Màá fárùn bomi lálẹ́ rẹ̀ sílẹ̀.
Ẹ̀mí lè mo ti sọ fún ẹ pé kó má máa ṣe ẹ̀ tá bá ti jọ ń sọ̀rọ̀.
Ẹ má
Lọ́wọ́ ìfanu òbò ẹ̀wọ̀ ló mọ̀ nípa ẹ̀, bó bá wọn ẹ̀ kó kó igbó sínú òbò kò kàn mí. So Ọba Solomon ò kí ń cast cruise.
Mo gbọ́dọ̀ ní ìtura. Mi ì káàṣì cruise ọba.
Tó bá fẹ́ fá irun òbò ẹ, ìyẹn ló, you are the one that know that. I don't want to know anything about that. Gbé irun sóbò wá níbí, so that tó bá wá gbé débí, so á dẹ̀ sọ fún ayé wípé elédìí àná yẹn kọ́ o, onígbólóbò ni o, ẹ má ta sí o. So tó bá fẹ́ fárùn òbò ẹ̀, ìwọ nìkan ló mọ̀ yẹn fún ara ẹ̀ pé àkó fẹ́ fa o, tó bá dẹ̀ wọ́n ẹ̀ kó má fa.
Time wo ni kí n gbéra?
Wàá tètè kó ń lé ní mi ò kì í rìnrìn alẹ́ tèmi. Tó bá sáà ti gbéra, tó bá ti gbéra gbàm, wàá send voice message sí mi pé I'm on my way. Tí mi bá dá ẹ lóhùn, má worry, máa bọ̀ because mo lè máa sùn.
Okay.
But immediately tó bá ti kún díẹ̀ kó wọ Abẹ́òkúta, kó message mi, máa ti pe manager hotel yẹn so that màá wá send number ẹ̀ sí ẹ, wàá wá pè, màá wá fún ẹ ní room, so màá wá bá ẹ ń bẹ̀.
Kẹ́ tó dé gan màá ti wọ̀. Alright.
Kí ló sọ ń sìn?
Mo ní kẹ́ tó dé màá ti ṣe sọ́wọ́ sí.
So ta ló ṣe pé ẹjọ́ wẹ́wẹ́ sọ ẹ́ gan? Dandan ni kó rojọ́ wẹ́wẹ́, ẹjọ́ tó ní mìtumọ̀. Ṣé èmi ló fẹ́ wá wẹ̀ fún ẹ tẹ́lẹ̀ ni?
No, ẹ̀yin nǹkan tẹ́ sọ nìyẹn. Mo ní kẹ́ tó dé màá ti ṣe sílẹ̀.
Bọ́dún bá wọn ẹni kò ṣe. Èmi ráyè rédèrèdè. Son of TikTok. Son of TikTok.
Ẹ káalẹ́ ọba, ẹ káalẹ́ sà.
Kí ni ìbéèrè tiyín o?
Mo ní ìbéèrè, mo kàn wá kí yín ni.
Àwọn kì í kí èmi o. Nǹkan ẹyọ kan tó lè fi kí mi láyé tí mo lè recognize ẹni kó fowó kí mi.